Ọmọ yẹn sọ pé wọ́n ti fi nǹkan sínú oúnjẹ mi.
Ó sọ fún yín?
Ó sọ fún mi. Èmi tó di pé ó tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn wá pa ṣe pé time yẹn, tẹlifíṣàn, àwọn ọmọdé like tẹlifíṣàn wọ́n àti ó ti fi fíìmù sí torí daddy mi náà ó rich díẹ̀, a ní fídíò, a ní everything. Ó ti fi fíìmù sí, à ń wo fíìmù. Mi ò concentrate lórí oúnjẹ tí mo jẹ, mo kàn ń jẹ. So ọmọ yẹn fẹ́ try láti kọ́ bọnú oúnjẹ mi, mo fẹ́ fún ní ṣe mọ àṣẹ̀gbọ́n pé, "Ah, kí ló fẹ́ ṣe?" Àfihàn fagídí tọwọ́ bọnú oúnjẹ yẹn. Ó ní mummy òun ló fi kíní yìí sí. Wọ́n á mú, wọ́n á wò. Mummy wọn dẹ̀ rí, kò jókòó tì wá. Kò jókòó tì wá, kò sí lára mi mọ́. Àmọ́ ìgbà tí mo máa wẹ̀yìn torí flat wa yẹn, tẹ bá wo láti inú sitting room, tẹ bá wẹ̀yìn báyìí, glass, ẹ rí shadow èèyàn, rí shadow èèyàn pé èèyàn. Wọ́n á ra mú kíní yẹn, mo jù sápò. Wọ́n á gbé mi lọ. Àwọn á lọ síbi kan, wọ́n á sọ fún mi pé, "Ṣé o ti fẹ́ kú báyìí?" Mo ní, "Ó ti sà." "O ò tí fẹ́ kú. Ibi tí mo sọ pé kó lọ yẹn, kó lọ síbẹ̀. Ṣé o mọ̀ nǹkan tí ìgbín tí mo kó ń jọ yẹn, ṣé o mọ̀ nǹkan tó ń sọ?" Mo ní mi mọ̀ sà. Wọ́n ní ìgbín yẹn, wọ́n ní ìgbín nínú omi ni. Wọ́n ní ìgbín yẹn, nílì tí máa ti gbé sẹ́nu, tí mo gbé yín lé, tó tí eyín yẹn fọ́ kíní ẹ̀yìn ẹ̀, tí kíní àwọn nǹkan táwọn rí níjọ́ yẹn tó kó bà mí lárán. Ó ní for life, kò sólógùn tó lè wẹ̀, èèyàn dídì dìrín nìyẹn. Ìgbà táwọn ọlọ́pàá dé, ẹni tó dóde yìí tí ò sá, ẹ kó àwọn ìbọn bẹni pé kí ni ẹ fẹ́ lọ bá àwọn Boko Haram, ẹ kó sí ara ẹ̀yin, ẹ kàn fúlẹ̀ lórí mọ́tò gbága, àwọn ẹrú bọ́ bá àwọn ará àdúgbò ẹni, "Where them? Where is them? Where is him?" Mo wà ní ṣọ́ọ̀bù, mo tẹ̀lé kí ni ó ní, "Ó yá, yeah, let's go, let's go." Ẹ kó bọ́n tì mí bẹ́ni pé bóyá criminal kan ni mí. Mo tẹ̀lé yín lọ. Adé òkúta lẹ́rìn ńlá báyìí, dé òkúta lẹ́rìn ńlá, wọ́n béèrè everything, a sọ àlàyé, wọ́n gba ṣòkòtò, wọ́n gba wọ́n kà ṣe ṣòkòtò wá sóde, wọ́n kó wá sínú cell. Gbà tó di ní nǹkan bíi kò ju bíi 4 hours, ẹ wọ́n á bail. Bá ṣe ń lọlé, mo ní ọ̀rẹ́ kan tó ń jẹ́ Sànjì tó lówó yẹ kí wọ́n arrest òun náà mọ́. Àyàsọ́dọ̀ lọ́ọ̀yà kan. Lọ́ọ̀yà yẹn sọ pé nínú gbogbo yín, ẹni tó yẹ kí ni tó fẹ́ dì pẹ̀lú lélẹ́yìí, òun ti bá láìka ara báyìí kí n lọ wá lọ́ọ̀yà kan sílẹ̀. Àmọ́ èmi mi lọ sí station, mi lọ sí station rí, mi lọ sí anywhere rí. At the end of the day, ó mú mi lọ. Wọ́n ní ká padà àwọn ọjọ́ kejì, gbàtà máa dé bẹ́ẹ̀ ọjọ́ kejì sà, wọ́n ní káwọn yòókù lọ sórí counter kó lọ fàwé ya, wọ́n ní kémi dúró. Gbàtà máa, wọ́n ní kí n ká lọ. Gbàtà máa lọ báyìí, mo bára mi court. Láti court yẹn, mo dé Lókùtà, mo dé Lókùtà. Ǹjọ́ yẹn tí mo Lẹ́gbẹ̀ẹ́ ẹ̀wọ̀n.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Mo dé Lókùtà. Ibi tí mo ti bú sẹ́kún yẹn sà, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wá jẹ́ bóyá ọmọ Delta àmọ́ ọmọ side, ó ní, "Wetin dey worry you? Eh, wetin dey worry you? You dey go tomorrow, you dey cry. Eh, me wey I don dey here 10 years, 10 years I no see sky, 10 years I no touch car, 10 years I no touch woman, ten you dey go." Ó ní if I was. Mo rárá dákẹ́, mi lè sọ̀rọ̀. Mo gbà ká mú títí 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 Monday. Pàtó wá di Monday, ẹ́ ṣe hàn pé àwọn ẹlẹ́wọ̀n ti mọ ẹni tó máa ń release èèyàn, wọ́n ti mọ ẹni tó máa ń arrest èèyàn. Mo ṣáà rí i pé ìgbà tẹ́ni yẹn ti ń bọ̀, mo lè dárúkọ mi báyìí pé Wálé, wọn ò tẹ́tí dárúkọ mi tán, ẹni tó faṣọ mọ́ mi lọ́rùn, ẹni tó fa bàtà tí mo wọ̀, mo kọ̀ tẹ̀ kọ́, wọ́n dà pé kí ló ṣẹlẹ̀.
Mo kì í káàbọ̀ sí orí ètò yìí. Lórí ètò yìí láti máa ń gbé àwọn èèyàn wá láti wá sọ nípa ìrírí wọn lọ́lọ́kùn ọjọ́ kan. Àlejò mi ti wà ń bí lónìí tí wọ́n mọ̀ sọ nípa ìrírí tiwọn náà. Àwọn náà ni Alàgbà Wálé Don. Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Àkọlé sà.
Ẹ ṣeun.
Yes sir.
Ìrírí là ń sọ lórí ètò yìí. Àwọn ìrírí wo gan ni ẹ ní? Báwo ló ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín? Báwo lẹ ṣe ń ṣiṣẹ́ títí tí àwọn ìdojúkọ wo lẹ ní kó tó di pé ẹ wá dé ipò tẹ́ dé lónìí?
Ẹ ṣé sà. Yes sir. Mo bẹ̀rẹ̀ rírí mi láti kékeré. Mo nígbà yẹn, mo gbọ́njú, ibi tí mo gbọ́njú sí, ọ̀dọ̀ mummy daddy mi ni mo gbọ́njú sí. Mummy daddy mi ọ̀dẹ̀rẹ̀ ni mi máa ń pè ní mummy mi. Ní ọ̀pọ̀ ọmọ kékeré, ẹni tí mo gbọ́njú bá ní ẹ̀ mummy, mummy. Àmọ́ mo ṣáà máa rí pé ẹni tó ń pè ní daddy mi yẹn, tó bá ti wá, wá ní daddy mi.
Mo pe daddy, mummy. So ìgbà tí mo wá ń try láti grow up, mo wá wò pé, ah, báwo ni ẹni yìí ṣe lè fẹ́? At the end of the day, mo wá ṣàmọ̀ pé mummy daddy mi ni Lẹ́ni yẹn.
ẹni yẹn.
So mi tí lóye pé bóyá màmá yẹn kọ́ ló bí mi, pé mo ní mummy. So at the end of the day, a ṣáà continue. Tí daddy mi bá wá wọn, daddy mi, ọ̀dọ̀ grandma ni mo máa ń gbé ní tèmi. Ó ṣáà di time kan, a máa ń travel lọ ṣọdún lé. Àwa travel, àyè travel nìyẹn. Time tí gbogbo yẹn ṣáà ń ṣọdún yẹn, tá à ń ṣọdún, mo kàn rí mummy, àwọn kan dé ni. Mo yẹ dé báyìí, wọ́n kàn máa introduce mi sí. Time yẹn máa ti máa wà ní, at least máa fojú kan kéré ẹ̀ wò, máa ti máa wà bí ọmọ ọdún 8, 8 years. Wọ́n kàn ní, "Ah, mummy mi nìyẹn o," pé this is my mommy. Ah, ó wá ń dàrú mọ́ mi lójú pé, ah, mummy mi nìyẹn kẹ̀. Màmá ẹ̀, wọ́n ní màmá daddy mi lélẹ̀, mummy mi lélẹ̀. So mummy yẹn ṣáà àjọ ṣeré jáde, wọ́n á ṣeré jáde.
Ẹ dẹ̀ rí wọn rí tẹ́lẹ̀?
Mi rí wọn rí. Mi tẹ̀ rí, mi tẹ̀, that's the first time tí mo kọ́kọ́ máa rí pé wọ́n ní tó ń pè ní mummy mi nìyẹn. So at the end of the day ṣá, ìgbà tó wá yá, wọ́n á bè lọ́wọ́ tí a tún padà sí Kánò, torí Kánò láti wá aṣọdún láti lé. Wọ́n á bè lọ́wọ́ màmá yẹn pé, ah, wọ́n ẹ̀ torí mo tẹ̀ fẹ́ mo màmá, mo use mọ́jú màmá, mo dẹ̀ like jù. Wọ́n á béèrè pé báwo lẹni ẹ ṣe lè jẹ́ mummy mi. Wọ́n á try láti sọ fún mi pé, ah, pé it's a long story. Ìgbà kan wà nígbà yẹn, wọ́n ní mo sick, pé àwọn ò lè take care, pé wọ́n dẹ̀ drop mi, wọ́n dẹ̀ yẹ kíni, wọ́n dẹ̀ get out, pé àtìgbà yẹn làwọn yẹ kíni làwọn ti ń take care mi. Ok, kò sí problem. So ìgbà tó wá yá ṣá, at the end of the day, ẹ mọ ìjà àwọn North yẹn, ó ti ń pọ̀ jù. So àwọn ọmọ màmá, àwọn ọmọ grandma ti sọ pé kó máa bọ̀ ní side Yorùbá bíbí, pé torí mo ti ń dàgbà náà pé tó máa di pé at the end of the day nǹkan kan lọ ṣẹlẹ̀. So èmi dẹ̀ rèé, mo dẹ̀ jẹ́ handbag fún màmá. Ibi tí màmá bá ti lọ lèmi náà máa lọ. At the end of the day, a wá sí, a relocate wá sí Ìbàdàn. So ìgbà táwa Ìbàdàn yẹn, mo wá jẹ́ ọmọ kan tó jẹ́ pé mo fẹ́ stubborn díẹ̀. Mo fẹ́ stubborn díẹ̀. Ẹ pé àwọn ọmọ tó máa ń gbé lọ́dọ̀ grandma, grandma máa ń bá wọn jẹ́ díẹ̀. Mo fẹ́ stubborn díẹ̀. Kò yẹ stubborn tí mo dẹ̀ stubborn ni pé kí n gbá bọ̀. Ẹsẹ̀ òsì mo máa ń lò, mo máa ń gbá bọ̀ gan. Tí bá lọ bẹ́ẹ̀, máa gbá bọ̀, wọ́n á ti máa wá mi kiri at the end of the day. So nínú gbogbo yẹn ni wọ́n ti ń sọ fún mi pé, làwọn ọmọ màmá ti sọ fún mi pé ẹ jẹ́ dọ́mọ yìí padà fún bàbá ẹ̀. Ẹ jẹ́ dọ́mọ yìí padà fún bàbá ẹ̀ ló lè handle ẹ̀. So gbogbo bóyá máa ń sọ pé tí màmá máa sọ pé, à máa rí okù díẹ̀, màá mú ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ̀, bàbá ẹ̀ máa ṣe kíní kan. Ó ti gbin ẹ̀rù daddy yẹn sí mi ní mind. So mo believe pé, ah, ó kàn tó time kan, wọ́n ti, bóyá daddy mi ló pe màmá ẹ̀ pé ó yá, wọ́n ní kí wọ́n mọ̀ mọ́ mi pé wọ́n ní wọ́n fẹ́ ṣe kíní kan, fẹ́ ṣe kíní kan, pé ok, àbúrò wọn bọ̀ o, tó bá ti ń padà bọ̀, kó fún àbúrò wọn yẹn, kó mú mi padà sí Kánò. Ah, ó sójọ́ yẹn so bà mí lẹ́rù pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo ṣá, at the end of the day ṣá, agbéra ó di Kánò. Gbàdúrà tá a dé Kánò yẹn, ọ̀dọ̀ brother tí àbúrò wọn last born wọn wá pàtó tí ó yẹ kí tí mo tó mú mi wá yẹn, ó yẹ kí n máa gbé bẹ́ẹ̀, àmọ́ mo believe pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, yẹ kí n máa lọ sọ́dọ̀ daddy náà, kí n tiẹ̀ gbé lọ́dọ̀ mi gbé lọ́dọ̀ daddy yẹn rí, jẹ́ kí n máa lọ sí ọ̀dọ̀ daddy yẹn. So mo ṣáà ń sọ fún brother mi yẹn pé mo fẹ́ lọ sọ́dọ̀ daddy mi, mo fẹ́ lọ sọ́dọ̀ daddy mi, due to pé brother mi yẹn àti daddy mi, iṣẹ́ kan náà ló jọ ń ṣe. Brother mi á mú mi lọ síbi iṣẹ́ daddy mi, from bẹ̀ la máa tún padà sọ́dọ̀ brother mi. Àmọ́ mo wá rí bí daddy mi ṣe ń ṣe sí mi pé, ah, mo ní máa padà sọ́dọ̀ daddy mi. Bá ṣe bó ṣe sọ pé kí n pack ẹrù mi, daddy mi sọ pé kí n pack ẹrù mi tí n bá ti ń bọ̀, pé kí n mo yẹ padà sọ́dọ̀ daddy mi nìyẹn. Àṣé fíìmù ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Mo yẹ padà sọ́dọ̀ daddy mi yẹn, mo gbé lọ́dọ̀ daddy mi. Ìyàwó daddy mi ti ń, torí èmi nìkan lọkùnrin nígbà yẹn, kò.
Sí ohun tí bí ọkùnrin kankan. Daddy mi tí àṣé daddy mi pàápàá mọ̀ nǹkan tó ń fèsì nínú ilé tó ń bẹ̀rẹ̀ kí n wá, pé yẹ kí n máa gbé lọ́dọ̀, àmọ́ èmi pé mo fẹ́ lọ sọ́dọ̀ daddy mi náà kí n tiẹ̀ lọ wò pé yẹ kí n gbé lọ́dọ̀ àwọn daddy mi náà tiẹ̀ fún ìgbà díẹ̀. Pé lọ sí ọ̀dọ̀ daddy mi nìyẹn. Daddy mi, tí daddy mi, mo ṣe ẹrù tó ti gbè sí mi ní ọkàn yẹn, mi lè, tí daddy mi bá wà ní sitting room, màá wà níta. Daddy mi máa ṣeré wá síta, màá padà sínú sitting room torí mi ì fẹ́ jókòó pẹ̀lú wọn pé lójú pé wọ́n ti sọ pé wọ́n burú.
Sitting room.
Yàrá daddy mi ò tiẹ̀ yé kíni, wọn ò tiẹ̀ ní, wọn ò tiẹ̀ burú kankan. So àmọ́ wọ́n á face problem lọ́dọ̀ ìyàwó wọn. Ìyàwó máa ń jọ́ kan, ó ní kí n lọ lọ́ta. Mo lọ lọ́ta. But mo rí ball, àwọn kan tó ball tí mo like, ó pẹ́ ní tó dé, mo gbá ball. Gbà tó dé, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi. Ìwọ, ṣé nítorí pé ìwọ nìkan ló jẹ́ ọkùnrin ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Má worry. Ṣé tí tó bá yá, èmi náà ṣì máa bọ́kùnrin. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìyẹn ìyàwó tí wọ́n padà fẹ́.
Ìgbà yẹn, last wife wọn. Èmi tí àárọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ò tiẹ̀ ń kà sí èkó ṣé mo sì kéré, mi brain mi ò tiẹ̀ lọ sí gbogbo bẹ́ẹ̀. Ó kàn di time kan, wọ́n máa ń ṣe oúnjẹ, rice. Mo rántí ó ṣe rice. Rice yẹn, a ní, mo ní àbúrò méjì síwájú gbà yẹn, obìnrin làwọn méjì, pé èmi nìkan lọkùnrin, wọ́n pè kan ní Rónkẹ́, wọ́n pè kan ní Bísọ́lá. A jẹ́ ẹnìkan tó jẹ́ pé flat là ń gbé, à ń jáde, a dẹ̀ kí ń lọ sínú kitchen kó dáná, mo serve wa ni. So wọ́n ti bóúnjẹ wa, kó ní kálukú wá gbé títí ẹ̀. Mi wá mọ̀ o, mi mọ̀ bóyá Ọlọ́run ni o, mi mọ̀ bóyá ọmọ yẹn o. Ọmọ yẹn sọ pé wọ́n ti fi nǹkan sínú oúnjẹ mi.
Ó sọ fún yín?
Ó sọ fún mi. Èmi tó di pé ó tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn wá pa ṣe pé time yẹn, television, àwọn ọmọdé like television, àbúrò àti ó ti fi fíìmù sí torí daddy mi náà ó ká, ó rich díẹ̀, a ní fídíò, a ní everything. Ó ti fi fíìmù sí, à ń wo fíìmù. Mi ò concentrate lórí oúnjẹ tí mo jẹ, mo kàn ń jẹ. So ọmọ yẹn fẹ́ try láti kọ́ bọnú oúnjẹ mi, mo fẹ́ fún ní ṣé mo àṣẹ̀gbọ́n pé, "Ah, kí ló fẹ́ ṣe?" Àfihàn fagídí tọwọ́ bọnú oúnjẹ yẹn. Ó ní mummy òun ló fi kíní yìí sí. Mo á mú, mo á wò. Mummy wọn dẹ̀ rí, kò jókòó tì wá. Kò jókòó tì wá. Kò sí lára mi mọ̀. Àmọ́ ìgbà tí mo máa wẹ̀yìn torí flat wa yẹn, tẹ bá wo láti inú sitting room, tẹ bá wẹ̀yìn báyìí, glass, ẹ rí shadow èèyàn. Mo rí shadow èèyàn pé èèyàn, mo wá ra mú kíní yẹn, mo jù sápò.
Bọ̀ kí lẹ rí ń bẹ̀?
Mo ń bọ̀, màá débẹ̀. Mo ṣe kíni, mo mú kíní yẹn, mo jù sápò. Ìgbà tí everything die down, tó ṣáà, torí mo rí bóyá behave sí mi jọ́ yẹn. Ó nice sí mi, ó bá mi, àwọn ọ̀rọ̀ eré tó bá mi ṣeré, ó bá mi ṣe, ó fẹ́ everything. Mo wá ṣe kíni. Ìgbà tó rí pé mo rí pé everything die down, mo wá ní second building yẹn, uncompleted building ni mo wá wọ bẹ̀ lọ. Ìgbà tí mo wá mú kíní yẹn jáde, mo rí ìgbín.
Ìgbín?
Snail, ìgbín. Ìgbín yẹn pẹlẹbẹ báyìí. Mo wá fọ́. Ìgbà tí mo fọ́, mo rí àwọn nǹkan bí yellow, black kò jọ. Mo kàn wò pé bóyá ọmọ yẹn kàn sọ ti tiẹ̀ ni, mo padà. Mi ì sọ anything. Mi ì sọ anything. Ìgbà tó wá di alẹ́ tí daddy mi dé, torí daddy mi náà jẹ́ onífàájì kan, alẹ́ náà máa ń wọlé tí wọn. Tí wọ́n ti, tí daddy mi ṣe dé báyìí, wọ́n kàn, Rónkẹ́ yẹn náà ló tún sọ fún daddy mi pé, "Mummy mi, ó fi nǹkan sínú oúnjẹ bọ̀dá mi." Ó fi, àṣà ọ̀pá àwọn àgbàlagbà, ó ti grab ẹ̀, èmi ò, mo yẹ pé mí ní ẹ, wálé. Mo yẹ lọ bá wọn ní ẹ. Gbọ́ kí ni wọ́n fi sínú oúnjẹ? Mo ní, kí ni tí mo wá mú ọ lọ sí second building. Mo yẹ fi second building báyìí tí mo fi pé kí ni ẹ ní ìgbájú tẹ̀lé ni. Pé o lè sọ fún mi, pé kó bá mi ní. Daddy mi wá mú kíní yẹn, wọ́n pack ẹ̀, wọ́n kó sínú nylon, wọ́n lọ. Mi mọ ibi tó ń mú lọ, mi dẹ̀ mọ anywhere tó ń mú lọ. Ìgbà tó ṣà máa dé, ó ti ń tó bí a month, bóyá wọ́n máa rí pé nǹkan tó ń ṣe ò Kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ sì bá mi fa another wàhálà. Ẹnu kí n sùn sórí bed, kó sọ pé òun fẹ́ flit ilé. Màá sọ pé ìgbà tí mo lọ school látàárọ̀, tí mo dé ìrọ̀lẹ́, ṣe flit tó ṣe é pé ìgbà tí mo sùn, ó lè máa wọ́ mi lórí tájú, mo máa drag ẹ̀. Ìgbà yẹn dẹ̀ rí ó ti taken. Ibi tá ti ń drag ẹ̀, tá ti ń drag ẹ̀, ṣe àpé mo jẹ́ ẹnìkan tó strong tí mo fà á, ó ṣubú. Ìgbà tó dé, ó bẹ̀rẹ̀ sí sunkún. Daddy mi ní kí ló ṣe? Ó ní mo tì òun.
Mo wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún daddy mi yẹn pé daddy mi believe pé ọmọ kékeré lè kò lè frame nǹkan tó ṣẹlẹ̀. Mo ṣe kí ni, mo wá explain nǹkan pé wọ́n nǹkan báyìí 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 ní ṣo ti rí báyìí pé òkàn ṣe kí ni, ṣo fẹ́ kí àwọn ọmọ ọmọ yìí kúrò tó bá yẹ kí n mú kúrò lẹ́. Ó tún bẹ̀rẹ̀ sí sunkún, kò bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan báyìí ṣáà, ó tún die down. Ó wá díjọ́ kan, ó ṣe kí ni, wọ́n bímọ. Bàtún ti bímọ, wọ́n á bí ọkùnrin, that's last born wọn. Wọ́n jẹ́ Bọ́lájí, wọ́n á bí ọkùnrin. At the end of the day, daddy mi lọ bí ìgbà tó ṣe ní mi tán, daddy mi lọ bí iṣẹ́. Mo kàn gbọ́, wow, èmi náà ti bí ọkùnrin báyìí. Òun ṣì wọ̀ nìkan ló ní property mọ́. Èmi àti ìwọ àtọmọ mi báyìí lọkùnrin tẹ́jọ́ ní property báyìí. Ìgbà tí mo wá tí daddy mi dé, kó wọ́n lè pé bóyá ọmọ yẹn ló tún gbẹ́nu mi sọ̀rọ̀. Mo try láti sọ fún daddy mi pé nǹkan báyìí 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 ni mummy Rónkẹ́ sọ.
Ló sọ.
Daddy máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti èní yìí lọ, kó má ṣe oúnjẹ wa lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, àtòun o àti daddy mi o àti gbogbo wa, ká máa jẹ ní the same plate.
Plate.
Àyè kí ni àyè àṣé daddy mi ti ń ní another plan fún mi. Ó kàn díjọ́ yẹn, daddy mi kàn dé ni, ó ní fọ gbogbo àwọn aṣọ ẹ tó bá mọ̀ pé ó dọ̀tí, kó pack báàgì ẹ sílẹ̀. Wọ́n á wọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Pàtó mo wá gbọ́, torí èmi àti brother tó ní mò ń lọ sọ́dọ̀ ẹ̀ yìí, èmi àti ẹ̀, òrùn òrùn àti òrí ni wá, à ń fẹ́ ríra wa sójú. Wọ́n á níbẹ̀ mò ń lọ. Ah, gbàtà pé wọ́n ní mò ń lọ sọ́dọ̀ bàrà tó sìn, mo yarí kan lẹ́ o. Wọ́n ní mi ì lọ, mo ní mi ì lè lọ. Wọ́n force mi títí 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 tẹ̀lé wọn pé daddy mi ò lágbájá yẹn, kó tó yẹ pé tó wà lágbájá lára ẹ̀, ọwọ́ kan tó bá tẹ̀sí sọ fún mi, màá ti sọ pé daddy má ṣe mi léṣe pé màá. Mo ní mi ì lọ. Wọ́n wá díjọ́ kan, daddy máa sọ pé wọnú mọ́tò, wọ́n á gbé mi lọ. Àwa lọ síbi kan, wọ́n á sọ fún mi pé ṣé o ti fẹ́ kú báyìí? Mo notice o ti fẹ́ kú. Ibi tí mo sọ pé kò lọ yẹn, kò lọ síbẹ̀. Ṣé o mọ̀ nǹkan tí ìgbín tí mo kó ń jọ yẹn, ṣé o mọ̀ nǹkan tó ń sọ? Mo ní mi mọ̀ sà. Wọ́n ní ìgbín yẹn, wọ́n ní ìgbín ní omi ni. Wọ́n ní ìgbín yẹn dìmílẹ̀ tí máa ti gbé sẹ́nu, tí mo gbé yín lé tó tí eyín yẹn fọ́ kíní ẹ̀yìn ẹ̀, tí kíní àwọn nǹkan táwọn rí níjọ́ yẹn tó kó bà mí lárán. Ó ní for life, kò sólógùn tó lè wẹ̀, èèyàn dídì dìrín nìyẹn. Ó ní àmọ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún òun pé, ó ní bí ẹni tí àwọn lọ wádìí lẹ́nu ẹ̀ bóyá sọ fún àwọn ni pé nǹkan tẹ́ ẹ nìyí ṣe pé tí gbogbo yín bá ń jáde, wọ́n á kàn tí ẹ wọ́n á kàn ní kí ni ẹni ẹ fẹ́ lọ mọ́ ẹni ṣe ẹ já ẹ ti mọ́nu lé.
Ẹ kàn tí mọ́bì kan.
Kó máa ṣe kí ni. So tí wọ́n ti mọ̀ ṣé wọ́n pé ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣọ̀pá tó máa wá another way láti ṣe kí ni, ṣe nǹkan sí ẹ. So nǹkan tó bá rí bẹ́ẹ̀ lọ fojú kí ni, lọ ṣe lọ síbẹ̀ náà for the meantime pé mo á gbà sí wọn lẹ́nu. At the end of the day, tó wáyé pé obìnrin gidi tó ní kí n kẹ́rù mi, tó ní ẹ tí mo gbé sínú mọ́tò, tó ní pé mò ń lọ, kí ló yẹ kó máa ṣe? Níbo lẹ kí ló dé tẹ́fẹ́ fi mú kúrò lé? Ṣe nínú ẹ̀ dùn o.
Pẹ̀ kúrò nílé.
Pé mo kúrò lé, mo á débẹ̀. Ah, ibi tí mo dé yẹn, ẹ sà, another second batch wàhálà ni. Ṣé àwọn pé ní ọ̀dọ̀ lọ́dọ̀ grandma mo kéré mi tí mò ń jẹ dá. Mo dé ọ̀dọ̀ daddy mi náà, wọn ò jẹ́ ká wọnú kitchen. Bóyá kí nǹkan tí mo mọ̀ ṣe láyé mi ni pé bóyá kí bí ń pa mí pé kí n tẹ̀gbá agolo kan kí n fi ṣe bí tán náà ó tán. Lẹ́yìn yẹn, kò sí nǹkan tí mo mọ̀ ṣe. Mo dọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn, ó wá díjọ́ yẹn, ẹ̀gbọ́n yẹn ní kí n ṣe ẹ̀wà di àwọn láìpẹ́. Ẹ̀gbọ́n yẹn like ẹ̀wà, kó fi ṣúgà sí. Ó ní kí n ṣe ẹ̀wà di àwọn. Mo ní mo ti gbọ́. Mo gbẹ́wà kaná. Èmi ti rò pé like ẹ̀bà tó máa fi ṣíbí tán kó ti jiná fast fast. Mi mọ̀ pé wà máa ń take some hours tó jiná.
Tó tó jiná.
Èmi kàn rí pé ah, mò ń ṣèwà yìí látàárọ̀, mo gbé yín lé, ó tiẹ̀ ó fẹ́ kó mi ní àwọn yàn pẹ́ wà tiẹ̀ wà. Mo kàn mẹ́wàá tèmi ni, mo kàn pack ẹ̀, mo lọ dànù. Mo ní kò dáa nìyẹn, mo ní kò dáa. Ẹ̀gbọ́n bá gbé búrẹ́dì dé ní alẹ́ tó dé, ó ní káwọn ẹ̀wà tí mo ṣe dà. Mo ní ẹ̀wà yẹn ò dáa, pé mo ti lọ dànù, ẹ̀wà ò dáa, ẹ̀wà ò dáa. Mo ní ẹ̀wà ò dáa, ẹ̀wà ò dáa. Mo lọ wo èyí tó wà lé, ah, ẹ̀wà ò dáa. Tútù nílùú ò tó wíwọ́. Mo nà. So nínà tó wá nà mí yẹn, mo torí ẹ̀ mo sá kúrò nílé.
Mo sá kúrò nílé. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n tó mú mi wá yẹn, tó mú wá láti Ìbàdàn yẹn, mo sá lọ sí ọ̀dọ̀ wọn. Ẹ sọ pé mi lè dúró sọ́dọ̀ ẹ̀. Church kan tí a máa ń lọ, ibẹ̀ mo máa lọ ṣe kí ni, mo máa lọ sùn sí. So daddy mi wá wá mi kiri. Daddy mi wá ṣe kí ni, wọ́n wá rí mi. Daddy mi wá ṣe kí ni, wọ́n tún preach fún mi, wọ́n preach fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ti bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìwọ náà ṣe kí ni, máa gbọ́ràn. O gbogbo ìgbà tó gbọ́ràn, wọ́n ní kí n ṣẹ̀wà, mi ì mọ̀ sè. Wọ́n náà wọ́n ti sọ fún pé díẹ̀díẹ̀ náà làwọn máa ṣe kí ni, wọ́n máa kọ́ mi tí máa ṣe kí ni máa fi mọ̀. Mo ṣáà padà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn.
Ọ̀dọ̀ wọn.
Mo wá adapt, mo wá sọ lọ́kàn ara mi pé gbogbo nǹkan tẹ̀gbọ́n yẹn bá ṣe, màá adapt mọ́. So mo gbọ́dọ̀ bọ̀dá yẹn. Bọ̀dá yẹn lè yé kí ni, wọ́n lè dé níbi iṣẹ́ nìkan bí wọ́n lè máa ti close níbi iṣẹ́ o, wọ́n kàn lè ṣeré jáde, wọ́n lè dé níbi 10, wọ́n á kàn ro aṣọ yẹn jáde, wọ́n á ní kí n máa fọ̀. Gbogbo Láti sùn lálẹ́, gbogbo láti sùn ní option, máa fọ̀.
Lálẹ́?
Wọ́n á máa ṣe mistake kan tábà ní side ọ̀dọ̀ wa yẹn, nílé wa yẹn, aáyán ó pọ̀ sí, kò ṣe inú room, everywhere aáyán pọ̀. So tẹ́ ẹ bá dé ọbẹ̀ dáadáa, aáyán máa kó sínú ẹ̀. So èmi mú dẹ ètì kinní yẹn, màá wá, tá a bá ti gbọ́ bẹ̀, tá a ti wọ́n ọmọ bẹ̀, máa dé káyán má bàa kó sínú ẹ̀. Àmọ́ àwọn sọ fún mi ṣàgbá àwọn bí ó ti mọ́ wọn lára, táwọn bá ti rí aáyán nínú ọbẹ̀, àwọn kan fi síbi yọ ni ó bọ̀bẹ̀ tí wọ́n nìyẹn. Èmi wá, wọ́n wá sọ fún mi pé tí n bá ti gbọ́bẹ̀ kaná, kí n máa ṣí sílẹ̀ kí heat ẹ̀ lọ. Tí heat ẹ̀ bá ti lọ kí n tó dé, pé ó máa ń jẹ́ kọ́bẹ̀ bàjẹ́. Èmi ṣe kíní pé mo máa ń dọ́bẹ̀ yẹn ti mọ́ mi lára. Ó kàn jíjọ yẹn, mo kàn mo yẹ gbọ́bẹ̀ yẹn kaná náà ni mo ṣe gbé sílẹ̀. Mo rò pé tó máa fi ìgbà tó máa yà pé ní north, heat máa time heat ni wọ́n á yẹ kọ́bẹ̀ yẹn ṣe kíni, ọbẹ̀ yẹn ti wá fẹ́ bàjẹ́. Mo ṣe pè mí nìyẹn. Òkèlè wa yẹn dẹ̀rẹ́, wọn ò complete òkè. Wọn ní ó yá lókè, wọn mọ ẹgbàá dání. Ṣe rí ẹgbàá kínní, ẹgbàá kejì, mo fò láti òkè yẹn sísàlẹ̀, mo sá lọ. Wọn yẹ kí mo wá bá mo wá wá àwọn yẹn tó máa bá mi bẹ̀, àwọn ìṣàlọ́ bá mi bẹ̀. Wá ní àwọn ò nà mí mọ́, pé òun ò nà mí mọ́, pé kó má worry, pé kò sí problem, pé kó má ṣe nìkan. Lóòótọ́ náà, níjọ́ yẹn òun ò nà mí mọ́. So kíní yẹn tún repeat ara ẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì. Wọn ti rárá sọ̀rọ̀, mo yẹ rí báyìí, wọ́n kàn tilẹ̀kùn lẹ́yìn ni. Ẹ̀dẹ̀ mọ̀ pé nílẹ̀ Haúsá yẹn, àwọn bùlálà tó máa ń fi àwọ̀ ṣe yẹn, gbogbo ara mi, gbogbo ara mi. Àwọn èèyàn gbálẹ̀kùn gbálẹ̀kùn wọn. So gbà tí ọdún dé, a fẹ́ padà, a fẹ́ travel lọ sí Ìbàdàn. So inú mi ti ń dùn, gbogbo wa inú wa ń dùn. Àṣekínni àpá a fẹ́ travel. Àgbéra, daddy mi ló máa gbé gbogbo wa, ló máa gbé wa lọ sí Ìbàdàn. Gbà tá a dé Ìbàdàn, wọ́n rí pé everywhere ń dùn. Wọ́n ń dùn yẹn pé time December, Wọ́n ń yin knockout, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kò dẹ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ ní north.
Ọdún.
Wọ́n ń yin gbogbo ẹ̀, wọ́n yẹ kí ah. So ọ̀dọ̀ mummy ẹ̀gbọ́n tí mò ń gbé yẹn la dé sí. Àlọ́ mummy yẹn, wọ́n ń ta oúnjẹ ní Liberty Road, Liberty Stadium Road ni wọ́n, gbogbo èèyàn ló mọ̀. Tí n bá dárúkọ ẹ̀, a sọ pé mummy Délé Alámàlà, gbogbo èèyàn ló mọ̀. Ọ̀dọ̀ ẹ̀ la dé sí. Tá bá ti jí láàárọ̀ pẹ̀lú ọmọ ẹ̀, last born ẹ̀, èmi àti ẹlẹgbẹ́. Tá bá ti jí láàárọ̀, à ṣeré nílé. Tó bá ti di àsìkò pé a fẹ́ lọ jẹun, à wá sí shop, à jẹun. Tó bá ti tún jẹun, à lọ sí, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Methodist High School. À gbá bọ́ọ̀ ńbẹ̀, àmúyẹlá, à gbá bọ́ọ̀ ńbẹ̀. Láti bọ̀, à lọ wẹ̀ ńlé. Tó bá tún di ọ̀sán, à tún wá. Ọ̀sán yẹn la máa ṣeré títí tí di ìrọ̀lẹ́ tá a máa fi close. Wọ́n wá ti rò pé bẹ́ẹ̀ náà ló ṣe máa máa rí lọ.
Báyìí ṣe rí.
Mo ṣe yarí mọ́ daddy mi lọ́wọ́ ni pé ẹ wo, ibi ni wá sí mi, mi lọ sí
North mọ́.
North mọ́. Ah, ṣùgbọ́n òun ló ń jẹ́ kí education ẹ̀ slow. Ó lọ sí north, wọ́n dẹ̀ padà sẹ́yìn. Wàá tún wá sí bí ìṣòro, wàá tún syllabus ọ̀hún ó ṣáà. Mo yarí o, mo ní mi kí ni o, mo ní mi lọ, mi. Wọ́n bá ìyá yẹn, mo rò pé wọ́n jọ sọ, wọ́n ti jọ sọ, ẹ̀gbọ́n wọn, wọ́n ti jọ sọ. Ẹni kò sí problem. Mo ṣe dúró nìyẹn o. Ẹ sà, kò lè tó 3 or 4 days tí gbogbo wọn padà yẹn, pọ́dún ti tán, tí gbogbo wọn padà sí oní sí territory oníkálukú. Wọ́n ti rò pé as usual bá ṣe máa ṣe ni. Màmá níyàn pé màmá yẹn máa jí lọ ní nǹkan bíi ó pẹ́ jù 5:30 ní ìdájí náà jí lọ sí ibi iṣẹ́. Mo yẹ jí mi nìyẹn. Èmi ṣe náà wọ́n gbàgbé dìde jàre. Ṣé o rò pé eré ló wá ṣe mí bí ni? Sọ̀kan lọ́kàn ara mi pé mo tún wọ̀ ẹ́, mò ń respect kan jí last born tájọ jẹ́gbẹ́ yẹn tó jẹ́ ọmọ
tó jọmọ tiwọn.
Wọn jí o, a lọ kó tó mọ̀ mí lára mi ò ṣe kí ni a sùn, màá máa sùn lórí ìdúró títí táwọn fi débẹ̀. Màá ṣiṣẹ́ ṣiṣẹ́, màá ṣe ibẹ̀, máa ti wẹ̀ tí màá múra lọ school. Èmi àti àbúrò mi tó jẹ́ third born lájújọ wà ní class. Ibi tí wọ́n dá mi padà sẹ́yìn dé, èmi àti ẹ̀ lájọ wà ní class. Ẹ àṣà mo ṣáà ń try láti adapt. Láti Monday to Sunday ni mo máa ń ṣiṣẹ́. Sunday tá a bá ti lọ church, from church màá wá sí shop, màá wá bọ́ ẹ̀wà tí màá fi ṣe gbẹ̀gìrì. Tí máa ti tó bẹ́wà ẹ̀rọ láti ṣe, tí máa délé ẹ màá gbọ́n oúnjẹ tá máa jẹ sùn, màá tún prepare. From Monday to Sunday ni màá ṣiṣẹ́. Ẹ mo ti ń complain fún daddy mi. Daddy mi sọ pé ṣe bí èmi sọ pé mo fẹ́ dúró, pé kò sí nǹkan táwọn lè ṣe. Ìgbà tí ó yẹ pé ibi tí èèyàn wà lọ́hùn, ọkàn ò balẹ̀, èèyàn tún dé bí ọkàn ò balẹ̀. Ẹ mi dẹ̀ fẹ́, wọn dẹ̀ fẹ́ kí n padà sọ́dọ̀ grandma, torí grandma sì grandpa sì ó sì wà ní, grandma sì wà ní ọ̀dọ̀ ní níbẹ̀ tó yẹ pé àwọn náà ń feed wọn, wọ́n ti dàgbà, àwọn náà ń fún wọn ní everything. Ìgbà tó kọ́ wá di ìjọ kan, pé di ìjọ kan nìyẹn, wọ́n pe ẹ̀gbọ́n kan ní ọmọ mọ́mí ẹ̀ náà ni wọ́n pè ní Bọ̀dá Dàpọ̀. Mo rò pé lára cousin wa kan jẹ ní owó, ó wà lọ rẹ ẹyin, ó kọ ẹyin sí fridge. Wọ́n fẹ́ bọ̀dá yẹn wọ́n, Bọ̀dá Dàpọ̀ yẹn wá sọ pé ìwọ ò rówó sanwó mi, ò rówó lọ rẹ ẹyin wálé, bá ń kọ́ ẹyin yẹn nu fridge, ló bá mi dà sómi tó fẹ́ fi tẹ̀bà. Wọ́n á kọ́ ẹyin yẹn lọ dà sínú.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tán bẹ̀ ẹ̀yin tẹ̀lé jẹ́.
Bí iṣẹ́ tí Wọ́n rán mi ẹ sà. Gbà tí màmá máa dé, tó ní kí ló ṣe Lékè, Lékè wá explain. So wọ́n ní kí n lọ kọ́ yẹn sí. Gbà tí mummy máa dé, tí wọ́n explain fún mummy, ìgbájúgbàmù ni ẹ irúṣẹ́ bẹ́ẹ̀ náà ló máa ń wọ̀n ẹ́ jẹ́, irúṣẹ́ báyìí náà ló máa ń wọ̀n ẹ́ jẹ́, irú ẹ̀ ló máa ṣe kíní kan ẹ wọ́n rán iṣẹ́. Mo ní mummy, ẹ̀gbọ́n ló rán mi iṣẹ́, ṣé kí n máa gbẹ́nu sàn? Ìjọ yẹn mo kàn sọ fún wọn ni, torí mummy yẹn ti sọ fún mi tẹ́lẹ̀ pé kí n má fara wé Túndé yẹn, pé abínibí kò ṣe farawé ni, pé kí n má máa farawé, torí òun náà mo fẹ́ máa farawé pé nǹkan tóun bá ti ṣe lèmi náà máa ṣe àṣẹ ẹjọ́ nípa jẹjẹgbẹ́.
Abínibí ò ṣe farawé.
Pé kí n má máa farawé, pé òun tá bá tó bá dé ṣọ́ọ̀bù àtẹnitá ó lè jẹun kó lọ́n tiẹ̀, àmọ́ èmi ààyè ò gbà mí, ò fún mi ní freedom yẹn, wọ́n fún mi ní freedom yẹn. Àwọn ọjọ́ tí màmá yẹn wá ṣe kí ni, mo wá wò pé ah, eléyìí ti pọ̀ ju o. Wọ́n ní mummy, a lè sọ̀rọ̀ abẹ́rẹ́ orí burúkú ni sà. Mummy ẹ́, eléyìí ti tó, màá ṣe kí ni ní lálẹ́ lálẹ́ yìí ni màá kúrò lọ́dọ̀ yín. Anywhere tó bá wá wù mí mo lè lọ ní alẹ́ lálẹ́. Ẹ wọ́n ní kí n máa lọ kíní kan. Mo yẹn sọ̀rọ̀ yẹn, tó yẹ pé mo wà duty ni, ó yẹ káwọn ọmọ ẹ kó retaliate. Àwọn ọmọ ẹ náà rárá ń wò ní pé wọ́n mọ̀ pé nǹkan tí mummy wọn ṣe kò dáa.
Kò dáa.
Mo yẹ kí ni, mo dára pack ẹrù mi, mo dára pack everything, mo dára gbọ́dọ̀ grandma lọ. Ìgbà tí mo kọlẹ̀kùn grandma, tó rà alẹ́ nìkan, gbogbo nǹkan bẹ́ẹ̀, alẹ́ ilẹ̀ ti ṣú, màmá ṣílẹ̀kùn fún mi. Mo explain fún màmá, màmá ní okay, kí n má worry, pé kí n kẹ́rù mi wọlé. Mo wọlé. Àyè kí ni, ó di ijọ́ kejì, ó wá sọ́dọ̀ màmá pé ṣé màmá yín lẹ́ àwọn ló gbà mí láyè kí n dúró sọ́dọ̀ wọn, pé àwọn ò ní dá sí wọn mọ́ o, pé kíní kan. Màmá try sọ fún pé àwọn ò lè lé ọmọ ọmọ wọn káwọn èkíní káwọn lọ síta, níbo ni kó lọ táwọn dẹ̀ wà láyé. Ẹ mo fẹ́ sọ̀rọ̀, màmá ní kí n má sọ̀rọ̀. Màmá wa kọrin kan jọ yẹn, wọ́n ní tó bá pẹ́ yẹn pa àwọn kan ló kọrin yẹn, wọ́n ní tó bá pẹ́ títí àkúrò lòmí ayé kíni á pẹ́ bàbá, pé kí n má worry, pé kíní kan.
Ló pe
Wọ́n ní tó bá fẹ́ dá sóhun kó má dá sóhun mọ́. Mo ṣe ṣí kíni, mo yẹ padà sí ọ̀dọ̀ màmá nìyẹn.
Ọ̀dà, torí àkókò wa, ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe DJ, fẹ́ ká kàn mẹ́nubà fẹ́ kẹ̀kàn wá ṣàlàyé bó ní ọ̀rọ̀ yín àtàwọn agbófinró, bó ló ṣe jẹ́.
So mo ti láti bẹ̀yẹn, mo bẹ̀rẹ̀ sí hustle, mo bẹ̀rẹ̀ sí hustle. Tí n bá lọ gbá bọ̀ ẹ, mo tiẹ̀ fẹ́ ní time yẹn pa àwọn wọ́n ń pè ní club IICC náà, ń pè àwọn club Ìbàdàn gbà yẹn. Wọ́n ti wá ń Àmọ́ torí pé due to pé mò ń gbé lọ́dọ̀ èèyàn yẹn, wọ́n jẹ́ kí n ní time. Mo yẹ fi bọ̀rọ̀ bọ̀ sílẹ̀. Mo yẹ kí ni mo wà àti ọ̀dọ̀ màmá mo ṣe kí mo ti ń hustle fún ara mi, wá one way or another láti kí ni, láti survive, láti ṣe everything. At the end of the day, ó ní ibì kan tó ń pè ní Liberty, wọ́n ń pè ní FA Ajayi. Àwọn dì nípa ọ̀rọ̀ Wanko. Company Wanko Milk ni wọ́n ṣe ń bẹ̀. Wọ́n Nestle, Cadbury, nǹkan tó ń bá wọn dì nìyẹn. Mo máa ń wá síbẹ̀, mo máa ń bá wọn help wọn. Ó kàn díjọ́ yẹn, manager yẹn kàn rí mi ni, GM, ẹni tó ní ilé iṣẹ́ gangan, ó kàn rí mi ni. Ó ní kí ni mò ń ṣe, kí ni qualification mi, everything mo sọ fún un. Ó ní kí n lọ kọ application wá. Eré mo pè, mo kọ application, mo submit ẹ̀. The following Monday, ó ní kí n ṣe kí ni, kí wọ́n lọ pè mí wá, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Bí bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Tó di pé mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, mo ṣe kí ni, mo ti jump bẹ̀ yẹn. Daddy mi ti padà sí Ìbàdàn bíbí. From ọ̀dọ̀ màmá, mo ti wá sọ́dọ̀ mummy mi, daddy mi. Ìgbà tí ò sí nǹkan kan, mo dẹ̀ like, mo máa ń lọ party. Tí n bá lọ, ṣe àpé mo sọ fún yín, mo máa ń lọ party, tí n bá lọ party, tí n bá dé party pàápàá, mi kì í sábà jó pé kinní kan, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń jó, àmọ́ mi sábà jó. Iṣẹ́ tí ẹni tó ń play yẹn ń ṣe yẹn, ó ń wù mí. Màá lọ dó sẹ́gbẹ̀ẹ́, màá máa wò. At the end of the day, mo lọ ra engine, mo ra speaker, mo ra everything, mo kó sínú ilé. Inú ilé náà mo ti ń rehearse, mo ti ń rehearse, mo ń rehearse inú ilé. Àyè speaker tí mo rà, wọn ò sọ fún mi pé speaker yìí o, inú ilé náà ti lè lò ó. Ó ní speaker tí wọ́n lò ń ta, ó ní speaker tó ń lò nílé. Èmi kàn rí pé inú ilé akàn máa dún gbìgbì. Àwọn ará ìsàlẹ̀ wá pàtí wọ́n á sọ fún daddy mi pé, "Ah, ọmọ yẹn ò kì í jẹ́ ká gbádùn," pé kíní kan á tún béèrè, "Ah, kí ló ń ṣe ẹ̀?" Àpò bí ti pé daddy mi ò burú. Wọ́n ní òun jẹ́ kí màá yí still náà, màá ra yìí sí títí màá fi jó sókè náà tí màá tún dún náà mi. Ó wá di pé ó wá di ọjọ́ kan, mo ti ń patronize ara mi pé àmì náà ṣe DJ o, gbogbo àwọn máa fi ṣe ẹ pé ṣé o mọ̀ nǹkan tí DJ mi ṣá? Àmọ́ ní màá tún mọ́ èèyàn wá sí òkè, màá tún play fún yẹn náà pé, ah, òótọ́ ni o ti ń try pé kíní kan. Wá dijọ́ yẹn, bí ọmọ kan ṣe fẹ́ ṣe freedom nìyẹn. Ọmọ yẹn fẹ́ ṣe freedom, wọ́n ní ń wá DJ, mo ṣe mú wá sọ́dọ̀ mi nìyẹn. Bí dọ́dọ̀ mi báyìí, ó ní instrument mi dà, mo fi instrument wọn. Ó ní èlò mo máa gbà. Ah, mo ní kó lọ mú ₦400 wá nígbà yẹn ni o.
Nígbà yẹn.
Mo ní kó lọ mú ₦400 wá. Ó wò pé 400, bóyá àwọn DJ yẹn dẹ̀ ń gba 500, 600, mi mọ̀ èyí tó ń gbà wá. 400 tó gbọ́ yẹn kò tiẹ̀ ná. Ó kàn ní no problem. Ó kàn ra yọ, ó kàn tọ́ bàpò ni, ó fún mi. Ó ní àwọn náà máa gbé mi lọ, gbé mi bọ̀. Bí ìdíjọ́ yẹn nìyẹn. Ó wá jẹ́ night party. Mo kó speaker, àwọn ọ̀rẹ́ tó tẹ̀lé wá ń jẹ́ yẹn wá pa wọ́n pọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ru speaker látòkè, mo máa ru sínú mọ́tò àrígbó adébẹ̀. Time àti wà ní 8 o'clock, àti wà ní 8 o'clock. Àmọ́ set, mo yẹ set báyìí tí mo yí engine sókè, engine bá ń dún bíi toy radio. Ah, àwọn yẹn máa sọ fún mi pé náà wọ́n sọ pé, "Ah, DJ, loud this, loud this music, loud." Àti à ń bẹ̀rẹ̀ sí ariwo lóríṣiríṣi. Mo ṣáà ń try láti, ẹnìkan ló wá wá, ó ní kíní yìí, ó ní kí n gbé ní parallel. Ó ní engine ẹ̀, speaker tí mo gbé wá kò lágbára, ó ní tí bá gbé ní parallel pé Ọlọ́run láṣọ o. Torí parallel tí mo gbé yẹn, wọ́n á máa fi agídí ṣiṣẹ́ láti, ó ní ó lè lọ jó at any time o. Mo ní àmọ́ ó ní kí n ṣe gbé parallel. Mo bá ṣe tún gbé parallel, ó loud díẹ̀ ni, kò ṣe pé ó ìgbà tí bọ̀bọ́ yẹn máa dé, ó ń sọ fún mi, ó ní òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ará àdúgbò tó ń fẹ́ kó ń ṣe, àwọn ló wà díẹ̀. Ṣe mo gbọ́ kíní nínú music, wọ́n ṣe bí mo gbọ́ kíní nínú Nínú ilé bó ṣe ń dún.
Ilé.
Èmi náà sọ pé, ah, ṣe ó ṣáà ibo ṣáà gbọ́ kíní kan. I play, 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 play. Ìgbà tí mo máa wo time, tí mo ti play gbogbo orin tí mo ní o, tí mo máa wo time, 12 ṣẹ̀ṣẹ̀ lù. Ah, mo rógo. Mo wá sọ lọ́kàn ara mi pé tí n bá ti lè bọ́nú eléyìí o, Mi ṣe DJ mọ́ pé mi ìgbà tó yá, mo fi sí tí n bá tó Mo kàn tún fi Fẹlá sí wọ́n yẹ tún pariwo nìyẹn tó màá tún kọ́ ọ mọ́ra títí títí ìgbà tó máa di 5 on dot, ẹ engine yẹn lànà ó jó àkọ́ndínlù nǹkan tẹ́ni yẹn sọ rárá park ẹ̀.
Ẹ ṣeun.
Mo ṣe kí ni mo náà pẹ́ ọ, mo ṣe kí ni mo gbà tí mo délé ẹ sà, wọ́n bẹ̀rẹ̀ sí ròyìn pé DJ tó wá play nígbà yẹn, ó blast bíbí, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ó kàn di the next another week, mo tún ọ̀rẹ́ ni ẹ ṣe tún dé nìyẹn pé mo tún fẹ́ play fún wọn.
Lè ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ DJ ń tààrà.
Mo tẹ̀ yára pé mi tẹ̀ fẹ́ play fún ẹ, wọ́n gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pé kí n play, mo ṣáà bẹ̀rẹ̀ DJ bẹ́ẹ̀.
Ẹ ṣá bẹ̀rẹ̀ DJ. Ẹ já sọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn pápápá torí àkókò wa. Bó ni ọ̀rọ̀ yẹn àtọ̀hún ọlọ́pàá ṣe jẹ́?
Ìgbà tí mo dé iṣẹ́, ìgbà tí mo sọ fún yín pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíní, àwọn yẹn ló gbé mi wá. Mi mọ̀ Àkúrẹ́ tẹ́lẹ̀. Táyà tó tẹ̀ ń gbé mi bọ̀ lákúrẹ́, mò ń sunkún ni torí mi mọ̀ tó ń jẹ́ Àkúrẹ́. Àkúrẹ́ yẹn sound bákan létí mi. Àkúrẹ́, Àkúrẹ́, ń bolo ń jẹ́ Àkúrẹ́? At the end of the day ṣá, mo tiẹ̀ try láti dodge bóyá wọ́n lè gbé ẹlòmíì. Ọ̀gá yẹn ṣáà insist pé èmi ni mò ń lọ. Wọ́n ní ò bá jẹ́ aago 1 ni mo tó dé, torí mo pẹ́ tí n tó débi iṣẹ́ ìjọ yẹn nìbàdàn. Wọ́n ní kó bá yẹ pé aago 1 ni mo tó dé, pé aago 1 yẹn ni kó gbéra. Bàbá gbéra lóòótọ́, mo ṣáà dé sí Àkúrẹ́. Ìgbà tí mo dé sí Àkúrẹ́, mo ń ṣiṣẹ́ yẹn. Ó tó stage kan, tẹ bá dé, tẹ bá ń ṣiṣẹ́ dé stage kan sà, tẹ bá resign fúnra yín, àwọn tó ń bá yín já ọjà nínú mọ́tò, wọ́n á gbọ́jà sí yín lọ́rùn. Tó bá dẹ̀ gbọ́jà sí yín lọ́rùn, kò sí ètò kan management, kò sí ètò kan company, ẹ̀yin lẹ máa bí ẹ̀ fún. Wọ́n á pack ilé yín, gbogbo ẹrù ilé yín, wọ́n á believe pé bóyá ẹ̀yin lẹ ṣe kí ni, lẹ kó owó tẹ fi lọ ra.
Ẹ já lọ síbi ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn torí time ọ̀jú 10 minutes lọ́mọ ẹ lọ sáré sọ.
So mo ṣàyè kí ni mo dé sí, mo wá decide pé iṣẹ́ DJ yìí kí kó yẹ kí ni kí kó wá máa ṣe ní. Mo sọ fún àwọn tó wà níbí náà, mo ní mo ṣe DJ, gbogbo wọn ti rò pé rọ́ ni. Mo lọ kó instrument mi wá láti Ìbàdàn, mo kó wá. The first show tí mo kọ́kọ́ ṣe, mo ṣe ní Ọláyà. Ẹ ọjọ́ yẹn ó ṣe kí ni, ó tick. Àti gbẹ̀yẹn lọ mo ti ṣe kí ni, mo ti.
Ẹ ṣe DJ náà lákùrẹ́.
Mo try láti fẹ́, mo wá gba shop. Shop yẹn ni mo gbà ni mo ti rí problem lọ́lọ́pàá. Mo gba shop yẹn, mo wá include video club mọ́ pé tíjọ́ tí DJ ò bá yọ, video club á máa yí kíni.
Ayọ̀.
Mo máa kan wà ní tajọ gba complex yẹn, ó bóra, ó ní kíní àwọn tribal mark àwọn nígbè mi tẹ́ believe tẹ́ mi believe.
Stretch mark, àbí?
Ẹ èmi wò pé ẹni tó bá ti ní stretch mark ẹ pé bóyá àwọn ìyá mi ni àwọn mi bó ṣe ń sọ̀rọ̀ mi kí n gbẹ́ gbọ́rọ̀ ẹ̀. At the end of the day, ó kàn díjọ́ kan, mo wà lé, ó pè mí, mo wá bá a. Èmi tẹ̀ rò pé nítorí pa ẹ̀ṣẹ̀ gba shop pé bóyá ó ní nǹkan tí mo fẹ́ bá ṣọ́ọ̀bù ni, tí mo fẹ́ bá ṣe ń ṣọ́ọ̀bù ni. Ó kàn dùn sórí machine, orí machine tó gbé kò sọ̀kalẹ̀. Ó ní kí n gun orí machine pé ó yànà. Ó ní kí n bó la ń lọ. Ah, ó ní sọ ọmọ kékeré ni ẹ ní ṣe mo ti ń ọmọ kékeré ẹ ní ìbínú yẹn, mo kàn wó ṣe, mo kàn padà ní. Àtìgbà yẹn mo wá rántí ìjọ tí nǹkan ta nìkan yẹn fẹ́ ṣẹlẹ̀ Monday, ó wá sọ sínú ṣọ́ọ̀bù mi Saturday, ó ní kí n ṣe òun ní change. Mo rubbish ẹ̀, mo ní ṣé bíbí náà ti ń ṣe change ni, ṣé ẹ̀ mọ̀ bí tó ti ń ṣe change ni? Ó ní ìwọ, ó ní ìwọ má worry. Ó kàn dìjọ Monday ni mo tẹ̀ lọ, mo fún ẹ fíìmù jáde ní Monday, mo lọ ra fíìmù ní Dejimania. Ìgbà tí mò ń bọ̀, mo pàdé ọmọ mi kan, ó ní wọ́n ti já ṣọ́ọ̀bù kan lára complex o. Mo tẹ̀ wá àmì kọ́kọ́ já, mo ṣe kò ń ṣe ṣọ́ọ̀bù mi. Ó ní ṣèbí ṣọ́ọ̀bù mi ní four ṣọ́ọ̀bù. Mo ní ẹ, ó ní àárín ní ṣọ́ọ̀bù tó jẹ́ ọkọ mi tẹ́ balẹ̀ pé kò ń ṣe ṣọ́ọ̀bù mi. Ìgbà tí mo débẹ̀, àwọn tó kù sọ pé à ìyá o, porúkọ mi ló ń rán mẹ́nu o, pé mo ti já ṣọ́ọ̀bù òun o, pé kí ni kan pé ó ṣàti lọ mọ́ ọlọ́pàá wá. Èmi wá sọ pé ah, màá dòde, màá yẹ ká dòde. Ìgbà tí ọwọ́ mi mọ́tò yẹ kí ni kan, ìgbà táwọn ọlọ́pàá dé ibi tí mo ní tí mo ti torí nǹkan tí mo torí ẹ̀ wá gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ lélẹ̀ sórí ètò. Ìgbà táwọn ọlọ́pàá dé, ẹni tó dóde yìí tí ò sá, ẹ kó àwọn ìbọn bẹni pé kí ni ẹ fẹ́ lọ bá àwọn Boko Haram, ẹ kó sí ara ẹ̀yin, ẹ kàn fúlẹ̀ lórí mọ́tò gbága, àwọn ẹ̀rú bọ́ bá àwọn ará àdúgbò ẹni, "Where them? Where is them? Where is him?" Mo wà ní ṣọ́ọ̀bù, mo tẹ̀lé kí ni, ó ní, "Ó yá yá, let's go, let's go." Ẹ kó bọ́n tì mí bẹ́ni pé bóyá criminal kan ni mí. Mo tẹ̀lé yín lọ. Adé òkúta lẹ́rìn ńlá báyìí, dé òkúta lẹ́rìn ńlá, wọ́n béèrè everything, a sọ àlàyé, wọ́n gba ṣòkòtò, wọ́n gba wọ́n ká change ṣòkòtò wá sóde, wọ́n kó wá sínú cell. Gbà tó di ní nǹkan bíi kò ju bíi 4 hours, ẹ wọ́n á bail. Bá a ṣe ń lọlé, Mo ní ọ̀rẹ́ kan tó ń jẹ́ Sànjì tó lówó yẹ kí wọ́n arrest òun náà mọ́. A yà sọ́dọ̀ lọ́ọ̀yà kan. Lọ́ọ̀yà yẹn sọ pé nínú gbogbo yín, ẹni tó yẹ kí ni tó fẹ́ dì pẹ̀lú lélẹ́yìí, òun ti bá like ara báyìí kí n lọ wá lọ́ọ̀yà kan sílẹ̀. Àmọ́ mi lọ sí station, mi lọ sí station rí, mi lọ sí anywhere rí. At the end of the day, ó mú mi lọ. Wọ́n ní ká padà wá ọjọ́ kejì. Gbàtà máa dé bẹ́ẹ̀ ọjọ́ kejì sà, wọ́n ní káwọn yòókù lọ sórí káńtà kó lọ fàwé ya. Wọ́n ní kémi dúró. Gbàtà máa, wọ́n ní kí n ká lọ. Gbàtà máa lọ báyìí, mo bára mi court. Láti court yẹn, mo dé Lókùtà, mo dé Lókùtà níjọ́ yẹn tí mo Lẹ́gbẹ̀ẹ́ ẹ̀wọ̀n.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Mo dé Lókùtà, mo tẹ̀ kàn wò pé àbí kí ló ń ṣẹlẹ̀. Inú mi wá dùn. Nǹkan tí ó ṣe dáa káwọn kéèyàn máa hùwà burúkú ní àdúgbò nìyẹn. Àwọn ará àdúgbò ló kọ́kọ́ dìde bẹ́ẹ̀ ni pé kéèyàn máa protest, kó lọ sọ fún màá yẹn pé tó bá release mi, pé kò lè dúró ní. Wọ́n sọ fún daddy mi ní Ìbàdàn. Daddy mi wá, daddy mi wá, wọn àti lọ́ọ̀yà wọn wá. Wọ́n dé Òkúta lẹ́rìn ńlá. DPO sọ pé òun mọ̀ pé wọ́n gbé ẹnìkọ̀ọ̀kan lọ sólòkúta. Àṣé wọ́n máa ti tún fẹ́ IPO bẹ̀. IPO yẹn lọ́jọ́ ṣe kí lọ́jọ́ di lẹ́yìn tó yọ gbé mi lọ sólòkúta.
Lọ́dún wo ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀?
A ti máa lọ bíi, ṣé kò ní máa lọ bíi year 2000.
2000.
Wọ́n ní DPO yẹn ló wá sọ fún IPO yẹn pé wọ́n fún ní 24 hours kó fi lọ gbà mí jáde. 24 hours. So 24 hours yẹn, jọ Friday, wọ́n ti sọ fún mi pé kí n fọkànbalẹ̀, pé wọ́n ti ń prepare láti ṣe kí láti release mi o. Gbà tó máa di bóyá aago 1 làwọn lọ́ọ̀yà máa ń, àwọn adájọ́ máa ń close níjọ́ yẹn. Wọ́n á bá mi ní sẹ́ pé wọ́n ní wọn ò lè release mi lé nípa àwọn lọ́ọ̀yà ti close. Mo bú sẹ́kún. Ibi tí mo ti bú sẹ́kún yẹn sà, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó wá jẹ́ bóyá ọmọ Delta àmọ́ ọmọ side, ó ní, "Wetin dey worry you? Eh, wetin dey worry you? You dey go tomorrow, you dey cry. Eh, me wey I don dey here 10 years, 10 years I no see sky, 10 years I no touch car, 10 years I no touch woman, ten you dey go." Ó ní ìfẹ́ wá. Mo rárá dákẹ́, mi lè sọ̀rọ̀. Mo gbà ká mú títí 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 Monday. Pàtó wá di Monday, ṣe hàn pé àwọn ẹlẹ́wọ̀n ti mọ ẹni tó máa ń release èèyàn, wọ́n ti mọ ẹni tó máa ń arrest èèyàn. Mo ṣáà rí i pé ìgbà tẹ́ni yẹn ti ń bọ̀, mo yẹ dárúkọ mi báyìí pé Wálé, wọn ò tẹ́tí dárúkọ mi tán, ẹni tó fa aṣọ mọ́ mi lọ́rùn, ẹni tó fa bàtà tí mo wọ̀, mo kọ tẹ̀ kọ́, wọ́n dà pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní àwọn yẹn tún fẹ́ máa ṣe kí ni, wọ́n tún fẹ́ máa, wọ́n mọ̀ pé tí má dé ta máa rí aṣọ mi pa àwọn tó ṣe pé tó ṣe tó tí mọ̀ ọjọ́ tó ń fẹ́ ṣe kí ni, wọ́n tó ń rìn máa tó tí mọ̀ ọjọ́ tó ń fẹ́ lọ, wọ́n fẹ́ máa, àwọn ló fẹ́ máa lò. Mo ṣe kí ni, mo ṣe escape yẹn nìyẹn o. Ó tún di the last one tí mo fẹ́ sọ tá a máa fi round everything sir. Mo ṣe kí ni, mo bẹ̀rẹ̀, MTN gbé mi, mo ti ń play torí time ṣe ń short gbogbo ẹ̀. Mo ń play fún MTN, everything tuntun wà pa. Mo ń play fún Glo, mo ń play fún Airtel, mo ń play fún Net, gbogbo àwọn network yẹn, everything tuntun change. Ó kàn díjọ́ kan ni mo fẹ́ mi like máa play fún àwọn ọmọ àdúgbò, torí àdúgbò mo máa ń jà. Àmọ́ wọ́n mọ tí mo sọ yìí, ó ti nígbà tí mo ṣí beer parlour, tí mo dé láti South Africa, tí mo ṣí beer parlour, mo kàn gé kéékèèké. Tí mo ṣí beer parlour, ọmọ yẹn ló sọ pé èèyàn kan tó ń ta bíà ní àsọ̀rọ̀ǹdìsẹ̀, ọmọ mi wá, ó mórúkọ mi wá sí ọ̀dọ̀ bàbá kan ní side ibẹ̀, pé òun tẹ̀ mọ̀ pé mi ló sọ pé ẹni yẹn wá sọ pé orúkọ mi ò kì í ṣe Don, torí Don ni àwọn èèyàn mọ̀ mí sí, pé orúkọ mi ò ṣe Don, pé kó lọ wádìí orúkọ mi gangan wá. Mo fi mọ̀ pé mi ni ìyẹn ló wá, torí pé ọmọ yẹn sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi tó yẹ kí ni ọmọ yẹn wá fẹ́ ṣe, pé nítorí pé ọmọ yẹn sì kí ó ara ìyá wá fẹ́ ṣe party ẹ̀, èmi ló wá pè mo wá sọ fún pé ah, pé ó wúwo ni o, pé mi ń play fún ọmọ àdúgbò o. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Jọ́ yẹn báyìí, à ń play lọ báyìí, bí ìjà ṣe tún ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n yọ àáké, àáké ni wọ́n yọ tíra wọn. Àáké yẹn ni mi lọ gbà lọ́wọ́ wọn pé wọ́n má fi àáké yẹn ṣe ara wọn.
Ṣara wọn.
Tó má fà àáké yẹn ṣe ara wọn léṣe, àti DJ tó play o, àtẹni tó ṣe kí ni.
Àti gbogbo èèyàn ni wọ́n á kó.
Mo á mú àáké yẹn, mo á fún màmá celebrant pé màmá, ẹ gbà, ẹ lọ tọ́jú àáké yìí. Tó bá bára wọn ń jà pẹ̀lú ọwọ́ sì pé for two fighting ni ẹ títí títí tí mo rò pé ṣé àmọ́ àdúgbò yẹn bá pọlọ́pàá. Pàtó wá dijọ́ ke, wọ́n wá mú ọmọ kan. Pàtó dijọ́ kejì, ọmọ yẹn ló wá dárúkọ pé òun lòún wí àáké.
Àáké tó yọ̀dà, ó náà wà lọ́wọ́ DJ.
Ẹ̀yin dẹ̀ gbà kí lọ́wọ́ wọn pé kí wọ́n wá
Èmi tiẹ̀ ṣe wà ní beer parlour, mò ń fọ abọ́ tí a fi ṣe pepper soup, everything ni wọ́n kàn pè mí pé kí n kúrò ní shop, kúrò ní shop, pé kí ni wọ́n ní kí n kúrò ní shop ṣá. Ẹni ò tí lè sọ́tò ẹ̀mẹ́ta, mi tí lè rìn láti bí sẹ́nu ọ̀nà táwọn ọlọ́pàá yẹn dé. Bẹ̀rẹ̀ sí ń bẹ́lẹ̀. Àwọn ọlọ́pàá wa ó máa ń kó nǹkan kó o. Mo yẹ bẹ́lẹ̀ ní gbàgbàgbà bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ wá mú criminal ni. Mo dẹ̀ ra gbogbo wọn kọjá báyìí, wọ́n rí wọ́n wọnú ṣọ́ọ̀bù wọn, kí ló bẹ̀ wọ́n bóyá lọ nìyẹn. At the end of the day, mo wá lọ bá màmá. Màmá ẹ, oore ni mo ṣe. Ok, ẹgbẹ́ àkẹ́ lọ bá wọn ní kìmọ̀kìmọ̀ àwọn kí àgbà àkẹ́ ẹgbẹ́ àkẹ́ lọ bá wọn ní station, kẹ́ sọ fún wọn pé oore ni mo ṣe, pé wọ́n fẹ́ fi ẹni tó yọ àké ni lóòótọ́, wọ́n fẹ́ fi ṣera wọn léṣe ni mo gbà lọ́wọ́ wọn tí mo gbé fún yín, tí mo ní kẹ́ lọ tọ́jú ẹ̀. Màmá gbà pé lọ sí station, bóyá fìdí màmá jókòó sílẹ̀ nìyẹn pé màmá ni màmá ṣẹlẹ̀ wa, pé tó bá ti fàkéjà dé, DJ ni ó máa ń supply àwọn láàké, táwọn bá ti fàkéjà, èmi DJ àgbà fún yín. Èmi màmá fìdí màmá sọlẹ̀ sí A Division lọ́nà, ṣé A Division náà ń pè mí mọ́ station tó wà lọ́nà bíi roundabout ta tó tá bá ti kọjá ọjà, ṣé A Division?
Wọ́n tún mú ìyá náà. A Division, A Division.
Àyè bóyá fìdí màmá gúnlẹ̀ síbẹ̀ nìyẹn. Wọ́n tó bá ti rí mi, wọn ò lè release màmá. Màmá bẹ̀rẹ̀ sí kí ni bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná. Ṣé ẹ sà tí má tún ṣẹlẹ̀ ní wọ́n sọ pé òótọ́ lọmọ yìí criminal ni. Níjọ́ kejì, mo kàn gbọ́ pé wọ́n ti gbé màmá àti ọmọ yẹn, wọ́n ti gbé wọn lọ sólòkúta. Ẹ sà, mo yẹ rárá kọ́kọ́ gbé aṣọ mi, mi mú ju aṣọ méjì tí mo gbé tọ́ tí mo lọ sí gáràjì Èkó nìyẹn. Èkó ò tí kún, ó kó èèyàn méjì. Ìbàdàn ò tí kún, ó kó èèyàn bíi mélòó kan. Ilé Ifẹ̀ mo rí, ó sì kó èèyàn méjì. Mo ní màá sanwó èèyàn méjì pé kẹ́ni ẹ gbéra.
Máa lọ.
Adé Ifẹ̀ lọkọ̀ mẹ́sẹ̀ ń balẹ̀ tí mo yẹ kí ni tí mo wọ Ìbàdàn, àti Ìbàdàn mo lọ sí Èkó. Ìgbà tí mo dé Èkó, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo dé sí, ah, ó ní kí ló ṣẹlẹ̀? Mo explain fún un. Ó ní ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Ó ní irú nǹkan bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ wá pa máa ṣẹlẹ̀ níbi tá a gúnra wọn pé kò kí n lè tó lè. Ó ní kí n má purọ́. Ó ní ṣé mo pààyàn ni? Ah, mo ní tí má pààyàn, máa sọ fún mi ìpààyàn. Àmọ́ bọ́ọ̀rẹ́ mi yẹn ṣe ń ṣe, ẹ̀rù ń bà mí, blame ẹ̀, ẹ̀rù ń bà. Ó wá di time yẹn, mo ti máa sọ fún ọ̀rẹ́ mi pé tó bá ti di ọ̀la, mò ń lọ. Mo kàn fẹ́ gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo ní mò ń lọ sí Àkúrẹ́ padà. Ó ní kò sí problem. Kò tí ì tó ọ̀la yẹn wá pa ni òun náà ti sọ pé, ah, wọ́n tẹ̀ ní kóun wá ní Ìbàdàn, òun ti fẹ́ lọ, wọn mọ̀ bóun ṣe máa sọ fún mi ni. Mo ní okay, kò sí problem. Ibi tí mo ti ń scroll fóònù mi, mo wá rí ọ̀gá DPO kan tí mo máa ń play fún. Ah, mo ní ọ̀gá yìí yẹ kí n pè wọ́n, mo á pè, mo á explain everything yẹn fún ọ̀gá yẹn. Ó yà pé kí ló dé tí mi ṣe sọ fún òun? Ó ní bó mo wà báyìí. Mo ní mo wà lẹ́kọ̀ọ́. Ní ó yá, gbéra kó máa bọ̀. Ó ní kí n má yẹ kó rí mi o. Mo yẹ gbéra tí mo dé báyìí, mo ra ṣílẹ̀kùn lẹ́yìn, mo tì lẹ́yìn padà, mo sùn dájí, mo tuntun jí, mo tún jáde. Mo wá lọ bá ó wá níta ló wà ní ìkíyà case yẹn. Mo ti gbàgbé orúkọ ẹ̀, mo dárúkọ ẹ̀ pé kíní kan ó wà ní òkè. Ó ní kí n má worry, ó ní wàá rí. Ó pè é, ó pè é, ó bá sọ̀rọ̀ náà fẹ́ rí. Ó ní kò sí problem. Ó wá ní ká wá bá òun ní Ìdànrè garage. Ibi tá a ti lọ bá ní Ìdànrè garage yẹn sà, ẹni kí n má sọ, màá kàn jump bẹ́ẹ̀. Mo ṣáà rò pé ó ń ṣayé, ó ń ṣayé. Bàtà débẹ̀ yẹn wá, ó dúró, èmi náà dúró, òun náà dúró. Ó wá ní case kan tó wà ní kí ẹ̀ tó wà ní charge ẹ̀ tó báyìí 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 báyìí. Ah, ó ní ẹ̀ sà tó òun àwọn ọmọ yẹn ojoojúmọ́ náà àwọn ọmọ mi ń lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, táwọn bá ti rí ẹ̀, ó ń lọ sí Lókùtà straight ni ẹ̀. Ó ní kí ló ṣe? Ó ní criminal ni, òun ló máa ń supply wọn láìké ìwé kíní kan. Ó ní ọmọ tí òun sọ ẹ̀hún lélẹ̀. Ó kàn mú kó gbọ́ ṣọ́ọ̀ṣà ẹ̀ sà, ọmọ yìí, you are going with me, follow me. Ó ṣà ń sọ oríṣiríṣi. Wọ́n ní wo dákẹ́, ṣé ojú ò rí ọmọ, ṣé ò mọ, ṣé ìgbà tó lọ sí training ò mọ tó bá rí criminal ò mọ criminal ni? Ẹ sà, àwọn míì ojú wọn máa ń gentle, this is criminal. Ó jà bá. At the end of the day sà, wọ́n lọ sẹ́yìn, ọjọ́ sọ̀rọ̀ gbàtúnjọ́ máa sọ̀rọ̀, wọ́n náà máa gba 40,000. Gbàtú wọn á sọ fún mi pé tí wọ́n wá ní lọ pé wọ́n máa gba ₦40,000. Ah, mo ní ẹ̀ sà, kò sí problem. Gbà tó máa tí mo máa káwó fàfàfà tó máa kólé lọ́wọ́ ẹ̀ sà, òun change.
Ẹni tó ti ní ká mú yín.
Ní ah, mo ní ẹ̀rí ọmọlọ́mọ rí, very cool guy, ẹ̀ rojú ẹ̀ ẹ̀ rí ẹ̀ Orun ọmọ yìí wọn ò lè, àkóbá ni wọn ò lè. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n bá mi ní station lọ́la, àmọ́ ní mi lè wá sà. Ó ní wá, ó ní kò sí bọ́, mo ní mo wà ẹ́ dípẹ́ ara pé kí n má worry, pé wọ́n á tẹ̀lé mi. Pé wọ́n á tẹ̀lé mi, pé kí n má worry. Ó ní kí n kàn wá kọ statement bó ṣe ṣẹlẹ̀ pé kí mo ti pé kí n máa lọ́n tèmi, pé kò pé pàtó díẹ̀ kejì máa yẹn lóòótọ́ ó tẹ̀lé mi. Ó wá náà fẹ́ rí ọ̀kan bẹ́ẹ̀ àṣeyọ́mílẹ̀ ẹ̀ mọ̀ ọlọ́pàá ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Gbàtí mo ṣáà débẹ̀, ó wá sọ fún àwọn ọmọọṣẹ́ pé ẹ mọ ọmọ yìí ní àwọn ọlọ́pàá, ọmọ tẹ̀ ń wá lọ sí ibi báyìí báyìí. Ẹ báwo lẹ ṣe rí sà? Ṣọ ó yẹ ká máa ṣe wò ó, ah, wọ́n bẹ̀rẹ̀ sí ọ̀gá o, ọ̀gá ẹ sà. Mo ṣáà bá almost be 80 or 90 or kúrò bẹ́yẹn. Eléyìí sọ pé màá ra biro, màá ra biro 5,000. Eléyìí sọ pé tí mo bá fẹ́ kọ̀wé èyí báyìí, èyí tó bá kó ṣáà kúrò lọ́rùn mi. Ẹ sà, gbogbo ẹ ṣe yé kí ni bó ṣe lọ nìyẹn nípa ọ̀rọ̀ ọlọ́pàá. Nítorí ọlọ́pàá gangan, mo sọ pé táyè níjọ́ táyè bá gbà mí tí wọ́n pè mí wá sí orí program ẹ, àwọn ọlọ́pàá máa yẹ kí ni máa sọ̀rọ̀ nípa ẹ̀ jù pé àìmọye àwọn tó ti kó bá, torí tó bá yẹ pààyè permit wa ni màá máa sọ oríṣiríṣi experience táwọn èèyàn sọ fún mi nínú cell bẹ́ẹ̀, tó yẹ pé tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀ tó jẹ́ wọn bẹ́ẹ̀ dì sí. Ẹ sà, back to our government. Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice àwọn government wa tó bá ń rí àwọn youth tó fẹ́ tó government ò ready láti help youth, àwọn youth fẹ́ help ara ẹ̀. Ẹ sà, àwọn fi tax yé kíni. Tẹ bá dé inú store mi, ẹ máa rò pé wọ́n ta speaker ni. Bí ó ṣe dijọ́ yẹn nìyẹn, báwọn wọn náà àwọn rántà bẹ̀rẹ̀ rẹ̀ nù. Mo tiẹ̀ broke njọ́ yẹn ṣàpá ní sísìn, mo tiẹ̀ broke. Ẹnìkan tó tẹ̀ sí jẹ́ mi ₦1,000, mo sì lọ bá ní ṣáṣá ẹ ní búṣà.
Lọ́dún wo ni ẹ?
Nígbà ayé mímí kò ní.
₦1,000.
Ṣe kí ni mo lọ ₦1,000, ó sì jẹ́ ẹ mọ̀ 1,000 sì.
Ó níyì.
Mo wá sáré lọ síbẹ̀ pé wọ́n ṣe mo ṣe ń bá ènìyàn fà á tí yẹn ṣe sọ pé kí n má bínú pé ààrẹ àgbà mo lọ play fún ni o, wẹ́ẹ̀ wá san owó yẹn kó ₦1,000 bóyá fún mi báyìí náà pè mí pé wọ́n fẹ́ seal ṣọ́ọ̀bù mi o. Ta kí ni mo ṣe? Mo tún gbé inú 1,000 yẹn, tún gbé ọ̀kadà máa débẹ̀. Wọ́n ní bí ẹrù bá yẹ kún, bí ọjà bá yẹ kún ní ṣọ́ọ̀bù ẹni tí máa retí ẹ pé kí n lọ wá 100,000 wá. Ẹ sà, ẹni tó wá ₦1,000 lọ.
Ní kó 100,000 Ẹ wá rí sọ.
wọ́n kì í 100,000 wá. Wọ́n ní kí n torí kí ni ah, wọ́n ní nǹkan tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì sọ ń sìn nìyẹn o. Mo hustle ni, gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan fún mi, mo try láti brought ara mi. Wọ́n ní kò sí ìtọ́ka àwọn, wọ́n ní ó pí àwọn kí n ti ṣọ́ọ̀bù yìí rádà pé á mo open ẹ̀ pópí àwọn. Ẹ sà, mo hustle láti wá owó yẹn, wọ́n release ẹ̀ sí ₦50,000. Mo wá owó yẹn, ẹ mo kó lọ bá wọn ní ọ́fíìsì wọn. Ẹ sà, round table báyìí náà wà tó ti ń pín owó mi. Mr. Alágbájá gbà tiẹ̀, Mr. Tẹ̀mẹ̀dù gbà tiẹ̀, Mr. Lágbáyé gbà tiẹ̀.
Ẹ kú yí Ọlọ́run. Àlejò wa, alàgbà Wálé Don náà ni àlejò wa. Ọ̀rọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pọ̀.
nígbà míì tí àǹfààní bá tún gbà wá, á tún gbé wọn.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ ṣé gan tẹ́ wá sórí ètò yìí.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ ṣeun gan.
Yes sà, ẹ ṣé sà.
Ìrírí làgbà, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́.
Àmín.
Títí gbà míì tí a mọ̀ pàdé, Olúwatóbi Ọ̀làdìpúpọ̀ lórúkọ mi, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Ire o fẹ́ni kọ̀ọ̀kan wa.